Mo kí wa káàbọ̀ sí orí ètò yìí, Ìgbàlódé. Orúkọ mi ni Modúpẹ́ Adébímpé Ọláoyè. Ìgbàlódé ń tẹ̀síwájú ní òní. Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ já pe ara wa, ẹ kí màmá kó pe bàbá, kí ìyá kó pe àwọn ọmọ, ẹ pe ọ̀rẹ́, ẹ pe àwọn ojúlùmọ̀ yín, ká jọ jókòó láti gbọ́ ètò yìí lónìí, torí pé kò sí ẹnìkankan tí ò ní ní oore ọ̀fẹ́ àti ní nǹkan kan mú ní inú ètò yìí. Bó ṣe kan ọkùnrin, bẹ́ẹ̀ ló kan obìnrin. Kò sí ẹni tí ó lè sọ pé ọjọ́ orí òun lélẹ̀. Níwọ̀nba àgbà tó bá ti ní òye láti lè gbọ́, tó bá ti ní oore ọ̀fẹ́ láti tún ní ìmọ̀ pé òkè ohun tó ń sọ ìtú ohun tó túmọ̀ sí leléyìí, ó wúlò fún gbogbo ènìyàn pátápátá. Ìyẹn ètò ìgbàlódé yìí. A rí i pé tí ẹ bá gbàgbọ́ pẹ̀lú mi ní inú ohun tí à ń pè ní ìgbàlódé, ọ̀pọ̀ nǹkan tí ó wá di ohun tí a kó wá lónìí, tí a sọ pé ó di àtúnṣe, tá a pè ní a lè pè ní modernization, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe máa ń wí. A rí i pé àtúnṣe nǹkan ló yẹ kó jẹ́, kì í ṣe pé kó ba nǹkan jẹ́. Ṣùgbọ́n tá a bá wò ó lónìí, ọ̀pọ̀ nǹkan yìí ní ìgbàlódé ó wá ti wá jẹ́ kó bàjẹ́ sí i. Kò ń ṣe pé ó tún ṣe rárá, kò dẹ̀ ń ṣe pé ó nílò pé kó bàjẹ́ o, ṣùgbọ́n kó tún ṣe ló wà fún. Ṣùgbọ́n ìhà tó bá ti kọ sí àwa gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí bàbá, adarí ilé, adarí ìlú, ìhà yìí ni olúkúlùkù wa gbọ́dọ̀ kíyèsí ní inú ètò yìí, Ìgbàlódé. Bí a ṣe ń tẹ̀síwájú, bí ẹ bá rí ní ìgbà tí nínú ìwé ìbẹ̀rẹ̀ tí àwọn ti Kìrìsìtẹ́nì, a rí pé wọ́n ní ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé. Ó ṣe dá ọ̀run àti ayé, ó kọ́kọ́ ṣe nǹkan kan o. Wọ́n ní ayé ṣókùnkùn, ṣùgbọ́n Ọlọ́run pàṣẹ ìmọ́lẹ̀, ó pe ìmọ́lẹ̀ jáde. Ìgbà tí ìmọ́lẹ̀ jáde, ohun gbogbo mọ́lẹ̀, òkùnkùn kúrò. A wá lè rí i pé kí la lè dá. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í mú òkè, eléyìí ló kàn, eléyìí ló kàn. Ọlọ́run wá so ohun gbogbo pọ̀, ó dẹ̀ jẹ́ kó di odindi. Ẹ̀yin ènìyàn tẹ́ ń fi òye gbé ní orí ètò ìgbàlódé lónìí, a rí i pé bí ayé ṣe dà lónìí, akàn olúkálukú wá fẹ́ gba tiẹ̀ pé ẹgbọ́n náà, ayé ti da ayé ọ̀làjú. Kò sí ẹnikẹ́ni tó fẹ́ rí ara wọn gẹ́gẹ́ bíi pé ohun tó tọ́ mọ́, ohun tó tán àti bẹ̀rẹ̀ sí tẹ̀ mọ́lẹ̀, ohun tí ò yẹ àti bẹ̀rẹ̀ sí gbé sókè, eléyìí tó yẹ gangan àti sọnù, nítorí ìgbàlódé la pè é. Á ní báyé ṣe ń ṣe nìyẹn. Kò dẹ̀ ń ṣe pé báyé ṣe ń ṣe o, kò dẹ̀ ń ṣe pé bóyá bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí rárá rárá. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ́ ń gbọ́, pàápàá jùlọ àwa màmá, torí bí ètò yìí ṣe ní ṣe pẹ̀lú ìdílé. Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ wa pé ẹ̀kọ́ wo ni bàbá àti màmá tiwa kọ́ wa tó jẹ́ dáadáa tá fẹ́ fi fún àwọn ọmọ? Ẹ̀kọ́ wo ni àwa gangan rí ní ìrìn àjò ayé wa, bóyá bí ọjọ́ orí wa ṣe tó, bóyá àwọn ibi tá a rìn dé, bóyá àwọn nínú ìmọ̀ tí a ti lọ nínú rẹ̀, bóyá gbà tá à ń kàwé, àwọn èèyàn wo la bá pàdé, ẹ̀kọ́ wo gangan ni wọ́n kọ́ wa àbí tí a rí kọ́ nínú ayé tí àwa fúnra wa náà wá fẹ́ lò pé ẹ jẹ́ kí n kọ́ ọmọ ní èyí tó dára ń bẹ, èyí tí ò dára wo láti yọ ọ̀rọ̀ láti gbé sọnù? Ṣáà ti yọ̀rọ̀ wọn àti gbé wọn sọnù, àti sọ wípé ó yá, òkè, eléyìí ò dáa, mi ì gbọ́dọ̀ fẹ́ eléyìí lọ́mọ lọ́wọ́. Ṣáà ti wo ayé wa bẹ́ẹ̀, àbí àti ẹ̀ ti ṣàṣìṣe? Ṣé a ti ṣàṣìṣe kankan tó jẹ́ wípé àṣìṣe yìí, a rí i pé eléyìí ẹlòmíì ò gbọ́dọ̀ kọ́ lára wa o, ṣùgbọ́n ṣáà ti ṣàtúnṣe àṣìṣe yìí kí àwọn tó ń wò wá, àwọn ọmọ, kí àwọn tó ń wò wá, àwọn àbúrò, àwọn tó tẹ̀lé wa àbáwọn tó súnmọ́ wa, kán má lè kọ́ irú nǹkan báyìí, ká lè sọ síta láì jẹ́ pé ó bà wá lẹ́rù, láì jẹ́ pé a rí wípé ó bù mí kù, pé eléyìí máa tìyàn lójú, ohun tó tìyàn lójú ṣùgbọ́n tí kò dára, ohun tó tìyàn lójú ṣùgbọ́n tí kò nítumọ̀ sí ẹlòmíràn, àbí tó yẹ pé ń ṣe ló ba nǹkan jẹ́ mọ̀yàn lọ́wọ́, ó mú ìdójútì wọlé wá tí a dẹ̀ lè sọ fún ènìyàn. Ṣe rí i pé kò dára tó ìgbàlódé? Nínú ìgbàlódé lónìí, a rí i pé ohun gbogbo tí ó lè sọ pé ẹ̀rọ ìjìnlẹ̀, inú ẹ̀ náà ni tẹlifóònù wà o. Ẹ̀rọ ìmọ̀ ìjìnlẹ̀, inú ẹ̀ náà ni tẹlifíṣàn wà o. Ẹ̀rọ ìjìnlẹ̀, inú ẹ̀ náà ni rédíò wà o. Lónìí, a rí i pé kò sí iléeṣẹ́ rédíò kankan tàbí tẹlifíṣàn kankan tó yẹ pé ṣe ni wọ́n kúkú ń palẹ̀ mọ́ lónìí gẹ́gẹ́ bí tìgbà yẹn. Ṣé ní ìgbà àkọ́kọ́, ìgbà tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní táwọn rédíò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe, tí àwọn tọ́jú orí wọn bá ti ṣe díẹ̀, tán bá ti rí i pé atapẹ́nu ayé díẹ̀, àmọ́ yìí pé ìgbà kan wọ́n á mọ̀ wọ́n ní àkókò tó ń bẹ̀rẹ̀, àwọn míì aago 5:30 àárọ̀, àwọn míì aago 6 náà ṣẹ̀ṣẹ̀ máa ṣí iléeṣẹ́ wọn. Ṣùgbọ́n tó bá ti di wípé aago, a particular aago lù, wọ́n ti mọ̀ pé wọ́n ti close nìyẹn, gbogbo ènìyàn á lọ sùn. Èèyàn mélòó ló ń sùn mọ́ lénìí? Wọ́n á lọ de orí pọ̀. Èèyàn mélòó ló ń sùn mọ́ lónìí?
Wọ́n sọ wípé àwọn ìṣòro kan ó ti dé inú ayé, ọmọ kékeré ó ní ẹ̀jẹ̀ ríru. Èèyàn mélòó lónìí ló jẹ́ wípé inú àwọn orí ọ̀fẹ́ tí a fún wa yìí là ń lo àwọn orí ọ̀fẹ́ yìí dáadáa? Mélòó nínú wa ló lè fọ́ sọ̀rọ̀ pé òun kóra ẹ̀ níjàánu nínú àwọn nǹkan tí à ń sọ̀rọ̀ wọ̀nyí? Mélòó? A rí i pé lónìí ẹ̀kọ́ lè sọnù, ó sọnù pátápátá, kò sí ìbọ̀wọ̀ fágbà mọ́. Ọmọ mi gan bó tiẹ̀ ṣe ń kí bàbá ẹ̀ máa wò pé àà, ṣé bàbá ni àbí ìyá, àbí ta lọ́mọ, ta ni ìyá, ta ni bàbá nínú ilé? Kò sí, ẹ̀kọ́ lè sọnù pátápátá, kò sí ìbọ̀wọ̀ fún ẹnikẹ́ni. Ọmọ ò bọ̀wọ̀. Ẹ lè jáde ńsìn kẹ́ sọ pé ọmọ kan máa ní ọ̀wọ̀ kan fún yín. Ẹ lè jáde ńsìn kẹ́ sọ pé ọmọ kan máa sọ wípé òun respect pé àgbàlagbà lẹ́ni o, kò sí nǹkan tó jọ. Àti rí ọmọ tó máa dúró ti àgbàlagbà láyé òde òní náà. Láìpẹ́ ẹnìkan sì ń sọ, òun rí ọmọ kékeré sọ pé bàbá, tẹ bá tún ṣe yẹn, màá gbá yín létí. Ó pe bàbá, ṣùgbọ́n ọmọ kékeré ni o, ó ní màá gbá yín létí, ó ní màá gbá yín yín yín, màá gbá yín létí, màá gbá yín létí. Ọmọ kékeré dẹ̀ ni o. Ọ̀dọ́ kí ló gùn? Owó tó ní ló gùn. Àwọn ọmọ kéékèèké lónìí, wọ́n fẹ́ sáré gun mọ́tò. Ẹ̀kọ́ wo la fún wọn, màmá, bàbá? Ẹ̀kọ́ wo la fún wọn? Báwo la ṣe bójútó wọn? Nínú eléyìí tí à ń sọ yìí, nínú àkókò ìgbàlódé, ó máa ràn wá lọ́wọ́ ibi tí a ti sọ ojúṣe wa nù. Ó máa ràn wá lọ́wọ́ ibi tí a ti táwa fúnra wa tó jẹ́ pé òun la ti fa àwọn oríṣiríṣi àwọn ìwà jàǹdùkú tó kún ìta lónìí, tá à ń ran ara wa lọ́wọ́ nínú ilé, tí à ń ran ara wa lọ́wọ́ ní inú ẹbí, à ń ran ara wa lọ́wọ́ níbi gbogbo tí a bá péjọ, tá a lè sọ pé àgbà wà, ọmọdé wà, kò sí nǹkan tó jọ mọ́. Àfojúdi ló pọ̀ níta lónìí. Ẹ jẹ́ kí gbogbo wa pe ara wa sí àjọ ìrònúpìwàdà. Mọ́mì àti dádì, ẹ jẹ́ ká pe àkíyèsí àwọn ọmọ tí àwọn ọmọ wa ní inú ilé wa, ẹ jẹ́ ká pe àkíyèsí wọn sí àwọn nǹkan wọ̀nyí. Torí tí a bá sọ yí pé àwùjọ wa ò dára, àti ilé wa ló ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká pe àwọn ọmọ wa, ẹ jẹ́ káwọn náà wáyè, a gbọ́dọ̀ ráyè fún wọn. Ẹ jẹ́ á pè wọ́n jókòó, ẹ jẹ́ á ráyè láti bá wọn sọ̀rọ̀. Táwọn ò bá nírú oore ọ̀fẹ́ báyìí, kò ní í ṣe pé àwọn ò gbọ́dọ̀ wáyè fáwọn ọmọ. Tá a bá wo àwùjọ wa, kò yẹ kí inú wa máa dùn fáwọn nǹkan tá à ń rí. Ohun tá à ń rí yìí kò buyì kún wa tó rárá. Inú ẹ rí ọmọ mi bẹ́ẹ̀ máa pé ilé kan dẹ̀ ló ti jáde wá, ṣùgbọ́n kó tó di pé ó tiẹ̀ di pé ó di òmìnira, ó jáde kúrò nílé, á rí i pé àkíyèsí wọn, a kì í sọ̀rọ̀. Ẹlòmíà ni mo sọ kò gbọ́. Ohun tẹ́ ẹ bá máa ṣe, ọ̀nà tẹ́ ẹ bá lè gbé gbà láti jẹ́ kí wọ́n gbọ́, ẹ gbọ́dọ̀ lè gbé ìgbésẹ̀ yìí. Gbogbo nǹkan, ọmọ mi kò nílò agídí, ọmọ mi kò nílò ariwo, ọmọ mi kò nílò lílù. Tó bá ti tó ọjọ́ orí kan, ẹ lè lù wọ́n. Ṣùgbọ́n ká gangan fúnra gẹ́gẹ́ bí òbí, bàbá àti màmá, ẹ jẹ́ ká kọ́kọ́ pera wa jókòó ná. Kí ni a lè ṣe sí ìrìn àjò yìí? Àwọn ọmọ wa tá a sọ yìí ń sìn, ọ̀pọ̀ wọn ti ń jáde, wọ́n ti ń bímọ. Àwọn ọmọ tí wọ́n tún máa lórí ọ̀fẹ́ àti gba ọ̀dọ̀ wa kọjá. Táwọn ọmọ wọn bá gba ọ̀dọ̀ wa kọjá, ṣé bá a ṣe train àwọn tó jẹ́ ọmọ tiwa tó mú tó bí àwọn ọmọ wọ̀nyí, ṣé bẹ́ẹ̀ náà la ṣe tún train àwọn ọmọ wọn? Ẹ jẹ́ á pe àkíyèsí wa sí. Ẹ má jẹ́ á ṣe ìwà ìbìkítà sí àwọn tá à ń sọ ní àwùjọ wa yìí. Gbogbo wa la jọ máa ṣe, a jọ máa tún orílẹ̀-èdè wa ṣe, a jọ máa tún ìlú wa ṣe, a jọ máa tún ẹbí wa ṣe, a jọ máa tún inú ilé wa ṣe, kí gbogbo wa lè ní ayọ̀ papọ̀. Kò sí inú dídùn ní pé kí ayé ọmọ kan bàjẹ́, àbí kán rí i pé eléyìí ẹ filẹ̀, àbí kán máa ṣe ẹ ṣàfilẹ̀ ẹjọ́ máa lọ. Kò sí inú dídùn kankan níbẹ̀ rárá. Ẹ jẹ́ ká jókòó padà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó yẹ ká kọ́ wọn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀ lóye ọ̀nà tó yẹ ká bá wọn sọ. Òun lọ sí ilé Ọlọ́run, inú ẹ̀sìn ẹ, kò sí ẹ̀sìn kankan tó fààyè gba wípé kí èèyàn máa ṣe rádaràda, kò sí. Ṣùgbọ́n torí pé àkíyèsí àwọn ẹ̀sìn yìí, tá bá ti wá mọ àwọn ẹ̀sìn yìí, ẹ jẹ́ ká fi àwọn ọmọ wa lé ọ̀nà, ẹ jẹ́ á fẹsẹ̀ wọn lé, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ láti lè ní òye ohun tí Ọlọ́run ń fẹ́ láti lè jẹ́ kí àdúgbò wa dára. Ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́ láti lè ní òye ohun tí Ọlọ́run ń fẹ́ láti lè mú kí ilé wa ó dùn. Ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ láti lè ní òye ohun táwọn gan náà máa lò nígbà tán bá di òmìnira ara wọn, tán bá dé ilé. Àti kékeré dẹ̀ la ti ń pẹ̀ka ìrókò. Nígbà tí ó bá dàgbà tán, díẹ̀díẹ̀ láti máa mú fún wọn láti kékeré. Ẹ jẹ́ kán mú láti máa tẹ̀síwájú, láti máa kọ́ wọn, láti jẹ́ kán ní òye. Ìmíì wà tẹ́tí tí bàbá ní àkókò táwọn ọmọ mi wà báyìí, tán máa kúnlẹ̀, tán máa bẹ̀ wọ́n pé ìwọ màmá, kúnlẹ̀ bẹ́ẹ̀, wò ó gbọ́, torí káyé ẹ lè dára ni, torí inú pé kó dára fún ẹ, òun náà ni inú dídùn. Àwọn tó wá ń ṣe wọ̀nyí tá a rí wípé kò wá bu iyì kún wa tó, a wà yànnàná ẹ̀ fún wọn, òye á yé wọn. Ìgbà tá a bá fi yé wọn láàmú ẹlòmíì, ẹbí mi àwọnú ilé mi, ẹ rí wípé Àwọn ọmọ ò tiẹ̀ ní mọ tó yẹ kó ṣe, kó tiẹ̀ kíyàn, bóyá fóònù ló mú dání, òun ló máa tanranjú mọ́, bóyá tẹlifíṣàn ló ń wò, òun náà ló máa jókòó tì. Kò ní sí pé bóyá wọ́n tiẹ̀ ní òye pé èèyàn kan wọlé. Ìyẹn ni pé wọ́n ń sọ pé àfojúdi dẹ̀ ní Yorùbá ń pè yẹn. Kò dẹ̀ sí ìlú tàbí ẹ̀yà tí kò ní àṣà tiwọn. Ẹ jẹ́ ká sa ipá wa láti rí i pé a ṣe dáadáa tó. Ó kù sọ́wọ́ àwa ní o, àwa òbí la ní iṣẹ́ ṣe láti lè kọ́ wọn. A gbọ́dọ̀ ṣàlàyé fún wọn dáadáa. Nígbà tí a bá tún máa tún pàdé, a tún sọ nípa àwọn nǹkan mìíràn tó jẹ́ pé ó ń fa wàhálà yìí tí àwọn ọmọ wọ̀nyí tí wọ́n ṣe fẹ́ gbọ́. Ó ti dára fún wa. Fẹ́ pè mí sórí ẹ̀rọ mi, 08085325525, 08181829739.